Ké hallelujah ní stylish mẹ́ta láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti fi ṣe gbòòsà sí Ọlọ́run olùgbàlà, ọba tó jẹ́ ká dá ọjọ́ tọ́jọ́ pé tígbà dẹ́kun. Àkọ́kọ́ ké hallelujah rababalisi jọpọlisi rababalisi kára bàbà fọlúwa àtúnjọ jọpọlisi bẹ́ẹ̀. Ó yẹ ajá dìde kẹ́kẹ́ á ṣe bẹ́ẹ̀ o. Bàbá wa bàbá tó bá òwe ọba tẹ́rẹ̀rẹ̀ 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 tẹ́rẹ̀ láyé àyè. Bàbá wa bàbá fún Jésù ọba tẹ́rẹ̀rẹ̀ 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 tẹ́rẹ̀ láyé àyè. Bàbá wa bàbá tó bá òwe ọba tẹ́rẹ̀rẹ̀ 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 tẹ́rẹ̀ láyé àyè. Àwọn tó ṣe jọpọlisi. Agbára gidi ikú sálọ, ikú sálọ lọ́dọ̀ mi o. Ikú sálọ lọ́dọ̀ mi. Ikú sálọ lọ́dọ̀ mi, agbára gidi. Àrùn sálọ lọ́dọ̀ mi o. Ikú sálọ lọ́dọ̀ mi. Agbára gidi ikú sálọ. Agbára gidi ikú sálọ. Ọjọ́ bá kì í sókè wá. Exercise lẹ́ ń ṣe yẹn. You are over 60, over 70, over 80. Do exercise, eh? Agbára gidi ikú sálọ, ikú sálọ lọ́dọ̀ mi. Gidi àrùn sálọ lọ́dọ̀ mi. Agbára gidi ikú sálọ. Amen. Ẹ ṣé o, God bless you. Ilé ayọ̀ là ń gbé àní gbójú ẹkún o. Ọba tó mú yìí ṣojú ẹ̀mí wa, á tún mú táwọn tó kù ṣojú ẹ̀mí wa o. Láàní tẹ̀lé mi ń ṣe wá o. Jésù Olúwa.